ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله عليه وسلم
أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀ṣá tiwa wípé káwọn jẹ́ mùsùlùmí, tó sì yàn àwọn kan wípé káwọn yà síbi tí wọ́n yà sí.
Alhamdulillah.
Ọlọ́run ọba, Ìsìláàmù tí ó ti fi wá sínú ẹ̀ ní tí ó yọ wá kó nù, Ọlọ́run jà mọ́ láíláí.
Allahumma amin.
Ìfọ̀kànbalẹ̀ àti mímọ̀ tá a fi ń ṣẹ̀sìn, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Allahumma amin.
Àtọ̀rọ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì tí Ọlọ́run bá rán níṣẹ́ tó sì jẹ́ṣẹ́ nìdé ògóńgó tí ò fi kan ráre nínú iṣẹ́ Ọlọ́run, tó wá fi wálẹ̀ sí ọ̀nà tó clear, tó mọ́, tí ò sí ìdọ̀tí ńbẹ̀ láìláì, tí ò sì ní sí ìdọ̀tí ńbẹ̀ tálíkì ọmọ òfìdí kọ́nà kó bá wa ká ànábì, kó kẹ́ àwọn ará ilé rẹ̀, kó kẹ́ àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ́ Ànábì wa Muhammad Tí ó máa tẹ̀lé súnà ànábì tí àlùkìyámà yóò fi dé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin olólùfẹ́ wa ọ̀wọ́n jùlọ tí ẹ máa ń wo Sunna TV, a kí yín ní okú tọ́lá, ní okú ti Islam. A wá ń fi àsìkò yìí fi tó yín létí wípé ìpàdé wa tòní náà ní ìpàdé tí ẹ ti mọ̀, tí ẹ ti sábà tẹ̀sí máa ń wò ní gbogbo ìgbà, ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà àfáà tí wọ́n á mọ̀jọ jomi tó lọ́rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ èyí tí ẹ wá ti dá mọ̀ nínú ìpàdé wa náà ní ìpàdé wa pẹ̀lú Ustaz Shakir tí gbogbo yín náà ti mọ̀, tó já sí wípé àwọn ni wọ́n máa ń fún wa lésì àwọn ìbéèrè tí ó bá wá sí èrè ọwọ́ wa, àwọn ìbéèrè tí ẹ bá fi ránṣẹ́ sí wa àti àwọn ìbéèrè míì náà tí àwa náà bá tún rí wípé ó ṣe pàtàkì kí ẹ mọ̀ nípa rẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ní àyájọ́ tòní, àwa tiwọn náà ni ẹlòmíì wọn nífẹ̀ẹ́ lòmíì fi ṣe wa, àwa tiwọn náà ni láti máa ṣe títí lọ láéláé. Ọlọ́run kó bá wa kún wọn lọ́wọ́, kó bá wa ṣe àlékún àkàrámọ̀ wọn, ìmọ̀ wọn yóò máa dàgbà sí ni, kò ní dínkù, nǹkan kan ò sì ní bàjẹ́ láéláé. Ọ̀là àti tó làákàyè náà tí wọ́n fi ń gbé kalẹ̀, Ọlọ́run yóò bá wa tó ṣàlékún làákàyè náà. Oore wọn, Ọlọ́run jẹ́ ó máa lé sí, ó ti dá, Ọlọ́run jẹ́ ó tún máa dá sí ni. Gbogbo ohun tí Ọlọ́run ọba tó wá kó tì wá ní ìkẹ́ ní àánú rẹ̀, Ọlọ́run ọba kò ní bàkàn jẹ́ ńbẹ̀, ayé ò sì ní rí ojú, kò sì ní rí sí ohunkóhun tí a bá ń gbé ṣe. Ọlá àti tóbi Ọlọ́run. Jẹ́ kí Sheikh wa ẹ bá wa kí àwọn ará ilé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah.
A kí gbogbo ilé pátápátá, a kí gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin níbikíbi tí àwa tí a ti ń kẹ́tí gbọ́ wa wípé àláfíà Ọlọ́run, oore Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba kí wọn bá ẹnìkọ̀ọ̀kan yín. A kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ kú tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà. Ọlọ́run ọba kó má ṣe tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Nígbà tí a kí yín bó ṣe, a kí àwọn Sheikh wa, dókítọ̀rù wa tí wọ́n jẹ́ olótú àpapọ̀ alámòjútó ètò súnà tí wọ́n ṣe atọ́kù wa wá sí bíbáyìí ní òní, Dr. Alhabib Al-Ghali, Dr. wa Abdulrahim Sheikh Thani. Kí Ọlọ́run kí ó bá ṣàlékún dáadáa yín, bá wa ṣàlékún rere yín àti àlùbáríkà yín. Bá ti tọrọ fún yín, a tọrọ fún gbogbo àwọn ẹni tí ẹjọ jẹ́ ọmọ bàbá, ọmọ ìyá, a tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣẹ̀ yín kalẹ̀ láwọn ẹni tó ti lọ, kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún wọn, àti gbogbo àwọn àfa àtiwá náà, àwọn ẹni tí wọ́n kù láyé, Ọlọ́run bá wa ṣe wọ́n jẹ́jẹ́ o. Ọba tí ó fi yín kẹ́ wa, Ọlọ́run má fi yín pa wá lẹ́kún báyìí. Ọlọ́run bá wa kánjú kẹ́ yín, Ọlọ́run má bá wa kánjú pa yín o. Ọlá àti tóbi Ọlọ́run, Ọlọ́run jẹ́ kóore yín lékún bá ti kí yín. Akí gbogbo àwọn àfa tí wọ́n ti wá gbàgbé kọjá, àwọn bàbá wa, àwọn àìmọ̀ wa, àwọn olùkọ́ wa tí wọ́n ti gbàgbé kọjá, àfẹ́yìn náà àfi kí wọn. Àwọn ẹni tí wọ́n tún máa gbàgbé kọjá, akí àwọn náà. Ọlọ́run má jẹ́ kí ṣuṣu bá wa. Àwa padà sọ́dọ̀ àwọn ẹni tí wọ́n gbé nǹkan yìí kalẹ̀ pé ká máa wá ṣe.
Wọ́n kówó wọn kalẹ̀, wọ́n kó dúkìá wọn kalẹ̀ wípé ẹ̀yin àfa òun ní àwa ti gbé ìta ní kalẹ̀, ẹ̀yin náà ẹ fi tiyín náà kún. Ẹ láti rí àwọn brọ́dà wa Abdulrazak, ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, ó fi kárí gbogbo ẹbí náà pátápátá. Ọlọ́run má jẹ́ kí ọlá yín bàjẹ́. Ọlọ́run jẹ́ máa lékún lọ́lá, jẹ́ máa lékún ní ìmánì, jẹ́ máa lékún ní Islam. Tó bá di alkiyama, Ọlọ́run jẹ́ sábàmọ́ rí pété a bá ti mọ̀, àbá ti ṣe jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sì ṣe ń ṣe yìí. Ọlọ́run kò ṣe àdìpẹ̀lẹ́ ẹ̀ fún yín nílé ayé kó tó kan ti alkiyama. Ọlọ́run dá yín sí, dá àwọn ọmọ yín sí o, má bẹ̀bí yín jẹ́ ọlá àti tóbi Ọlọ́run. Àwa ṣe àdúrà fún gbogbo àwọn tẹkinísíyàn tó ń ṣiṣẹ́ iléeṣẹ́ ń bí. Ọlọ́run má ṣe gbàdúrà tiwọn náà. Àwọn náà ni wọ́n dúró ní gbogbo ẹ lè ṣe é ṣe é abẹ́ Ọlọ́run. Ọlọ́run má ṣe má wọn náà dúró, má ṣe gbàdúrà wọn, Ọlọ́run má ṣe tó wọn, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó ustaz, Ọlọ́run kó bá a san lẹ́san rẹ̀. Ní àyájọ́ tòní, nínú àwọn ìbéèrè tí ń bẹ ní ìkáwọ́ wa lónìí tí a fẹ́ kẹ́ ẹ ṣe àlàyé rẹ̀ fún àwọn jàmá. Àkọ́kọ́ béèrè ni wípé àwọn àfáà máa ń ka àdísì fún wa wípé gbogbo iṣẹ́ tí èèyàn bá ṣe láyé, Ọlọ́run ọba ti pèsè ẹ̀san kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fáwọn iṣẹ́ kọ̀ọ̀kan. Àfàwẹ̀ wípé Ọlọ́run gangan ló lóun ń san ẹ̀san àwẹ̀. Kí ni ìtumọ̀ àdísì ni àti kí la fẹ́ gbọ́yé látàrí?
Naam, alhamdulillah, kí ọlọ́ba wa kí dókítọ̀rù nípa ìbéèrè tí ẹ béèrè tí Ànábì wa Muhammad sọ wípé kullu amali bin Adam lahu illa siyam, nínú ẹgbàá wa mi illa sawm, Ọlọ́run ní as-sawmu li wa ana ajzi bihi. Ẹ ti fa ní Yorùbá nítorí àsìkò. Ìyẹn ni pé Ọlọ́run ọba nínú ẹgbàá wa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà wá fún wa, ó jẹ́ ká mọ̀ wípé gbogbo iṣẹ́ tá a bá ṣe ládàá ẹ̀ ní tá a bá kírun ní jàmá, Ọlọ́run ti sọ pé ládàá yìí yóò máa lọ tí fi di 27. Tó bẹ́ẹ̀ pa bá dákí tá a jó nílà lórí, a máa gba ládàá ẹyọ kan. Ok, bẹ́ẹ̀ náà ni tá a bá ṣe dáadáa ẹyọ kan, a fi máa gba ládàá 10 títí fi di 107. Kódà lérí aráàfin alukur'an tí yẹn bá kí, Ọlọ́run sọ gbogbo ẹ̀ pátápátá. Ọlọ́run ní àyàfà àwẹ̀ nìkan, nítorí pé òun Ọlọ́run ọba lòun ní àwẹ̀, òun lòun sì fẹ́ san ẹ̀san àwẹ̀. Ó kó nǹkan púpọ̀ sínú gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. Nínú ohun tó kó sínú òun náà ni wípé téèyàn bá kírun wọ́n lè mọ̀, téèyàn bá lọ hajj wọ́n lè mọ̀, àmọ́ téèyàn bá bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, àmọ́
ìrún gan ẹ mọ̀ ọjọ́ kíkọ́
pẹ̀lú àwọn kan, àmọ́ àwẹ̀ láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run ni hadha sirrun bayna al-abdi wa rabbi. Eléyìí kọ́kọ́ jẹ́ ìsopọ̀ bí ìmùlẹ̀ kan láàrin pẹ̀lú ẹrú pé Ọlọ́run o, ìwọ ni mò ń ṣe fún o, mi ń fẹ́ jẹ́ kẹ́dà kan mọ̀. Ìkẹjẹ́nu ẹ̀ nínú ẹ̀ náà tá a bá wò dáadáa, a rí wípé Ọlọ́run pe àwẹ̀ mọ́ rẹ̀, Ọlọ́run ò pèrún mọ́ rẹ̀, kò pé hajj mọ́ rẹ̀, kò pé zaka mọ́ rẹ̀. Ó ní asọ́wọ́mùlí láti fi fún ihun tá a mọ̀ láwẹ̀ ní valeur, láti fi fún ní àmì kan tó yàtọ̀ sí gbogbo ìjọsìn pátápátá. Ọlọ́run lóhun lòun ní ààwẹ̀, ó pè bọ́ra rẹ̀ tashrifan wa takriman lisiyam, láti fi pọ́n àwẹ̀ lé, láti fi mọ̀ pé iṣẹ́ yìí iṣẹ́ bàbàrà kan ní téèyàn ò gbọ́dọ̀ lára lára láre, téèyàn ò gbọ́dọ̀ jẹ́ kó bọ́mọ lọ́wọ́. Ọlọ́run wá ṣe kíni nígbà tí ó parí ẹ̀, ó lóun lòun fẹ́ sẹ̀sìn láti fi ṣe kíni, láti fi encourage wa ká lè gbìyànjú pé ẹ wá o, ihun tá àti ìmọ̀ ibi tí ẹ̀sìn fẹ́ dúró sí yìí, tá a sì ń ráwọn ẹ̀sìn nǹkan míì tọ́lọ́run ti lè dé, àfi ká gbìyànjú kárí wípé kò bọ́mọ wa lọ. Ọ̀rọ̀ ńlá lọ́lọ́run sọ látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́ni tó bá farabalẹ̀, tó bá wò dáa pé ẹ wá o, ó yẹ kí n tọ́jú àwẹ̀ mi dáadáa nítorí pé Ọlọ́run pè é mọ́ra. Ó yẹ kí n tọ́jú àwẹ̀ mi dáadáa pé ó dà gẹ́gẹ́ bí ìmùlẹ̀ láàrin mi àti Ọlọ́run. Ó yẹ kí n tọ́jú àwẹ̀ mi dáadáa nítorí pé ẹ̀san tí ń padà lọ gbà nígbà tó Ọlọ́run bá fẹ́ fún mi lẹ́san, báwo lẹ̀san náà ó ṣe tó? Àwa náà sì mọ̀ pé Ọlọ́run ọba yìí ọba ọlọ́ọ̀rẹ́ ni, kọ́lọ́ má ṣe ta wá ní ọ̀rẹ́ rẹ̀.
Mo tún fẹ́ kẹ́ ẹ fi àlàyé díẹ̀ kún àrùn pé bóun ló ṣe jẹ́ múlẹ̀ láàrin ẹ̀dá àti Ọlọ́run.
Náà ṣe rí àwẹ̀ tá a bá sọ pé ó dàbí ìgbà téèyàn múlẹ̀ láàrin òun pẹ̀lú Ọlọ́run, ká má ṣe Yorùbá náà gbọ́ ni wípé mo sọ tẹ́lẹ̀ wípé àwẹ̀ kárí mi kì í wọná àwẹ̀, alẹ́ àwò kò lè wọná àwẹ̀, nítorí bó orí jẹ ìwọ ló mọ̀ níkùn ẹ, bó orí jẹ ìwọ ló mọ̀ níkùn ẹ, bó wẹ̀ ìwọ. Àmọ́ ní ìsìn tó bá fẹ́ lọ kírun bá rùn gà lágbájá sì ń rùn, lágbájá yóò sì kírun, lágbájá yóò sì ṣàlọ́ àlá. Àwẹ̀ yàtọ̀ sí yẹn, iṣẹ́ kan ni tó ṣe wípé iṣẹ́ àṣírí ni, kì í ṣe iṣẹ́ kan tó ṣe pé ó expose sí gbogbo èèyàn tí gbogbo èèyàn lè mọ̀. Iṣẹ́ mọ̀ sínú mọ̀ síkùn nìyẹn ló tún fi jẹ́ pé alẹ́ àwọ̀ ò sínú àwẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó kù tó pé TV máa ń wọnú ẹ̀.
Ǹjẹ́ sí wípé èèyàn lè a lè jọ jẹ sàrí pẹ̀lú èèyàn ní.
Àwọn akọ́lọ́jì nǹkan jẹ.
Ó di aago 2.
Dáadáa.
Ibì kan kó kàn rí.
Àwọn ọmọ kéèké tí ẹ máa ń ṣe ń gbà tá a wà ń kékeré, tá a bá ń lọ ta òsìrì, tá a rú Kùránì sínú àpótí ńgbà náà, tó bá ní ká lọ ra àkàrà wá, ńgbà tí ò yọ ọmọdé, èyí tó bá fi ẹni àkàrà yẹn, ọmọdé mi yóò ti jí sápò, yóò wá lọ jẹ́nu ká mọ́ṣáláṣí, ó sì sọ pé òun gbàwẹ̀ ńgbà tí ò mọ̀ wípé ìmọ̀lẹ̀ láàrin òun àtọlọ́run. Èèyàn kì í gbàwẹ̀ kó já ìmọ̀lẹ̀ láàrin òun pẹ̀lú Ọlọ́run. Èèyàn yìí já okùn pé Ọlọ́run, èmi ẹrú ẹ dé láti sopọ̀ mọ́ ẹ, láti lẹ́pọ̀ mọ́ ẹ, kí ẹ wá já eléyìí, ó kù díẹ̀ káàtó.
Tó ẹ máa gbọ́ àlàyé gẹ́gẹ́ bí àwọn ṣàṣe ń ṣe fún wa. Òun ni wípé àwẹ̀, ọkàn yín pẹ̀lú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá lọ ṣe nǹkan kan ní kọ̀rọ̀, tẹ́ wá rò wípé ayé kan kúkú rí mi, kì í ṣe tàwẹ̀ o.
Ṣé bẹ́ẹ̀ rí tọ́lọ́run sọnù àdìsí mi pé tí ohun tó jẹ́ tèmi, àwọn kọ̀ǹdíṣàn tọ́lọ́run pé tí ò bá ti fọ̀rọ̀ ọ̀rọ̀ pípa sílẹ̀, tí ò fèké sílẹ̀, kò sí ohun tó kèmí Ọlọ́run bá pẹ̀lú pé kò jẹ́ kó mú o. Ká lè bá a mọ̀ pé àná Ọlọ́run gangan gan sẹ́ ló ní àwẹ̀, òun ní bójú tó ń kẹ́. Kì í ṣe ohun tí wọn kẹtẹ lè ṣe bó ti wù ú, tàbí ohun téèyàn wá ṣe tí ó máa lọ ṣe nǹkan mi lẹ́yìn. Irú ẹni bẹ́ẹ̀ ló pàdánù. Kọ́lọ̀ má jẹ́ kí gbogbo wa má jẹ́ pàdánù àwẹ̀ wa.
Ǹjẹ́ ẹ gbọ́ àlàyé àwọn ṣèkù wa dáadáa wípé ǹjẹ́ ìmú ó bù ṣe àwẹ̀ mi ti dúró, gbogbo ohun tó so mọ́ Ọlọ́run bá ń ṣàkíyèsí ẹ, ó sì ń wo bó ṣe ń ṣe o.
Kódà Ọlọ́run sọ fún aláwẹ̀, tí èèyàn bá provoke ẹ̀ pé à ó fẹ́ bẹ́ẹ̀ jọ ní, sọ fún pé inni sa'im, ẹ epo ní mo rù oníyanjú má bà tèmi jẹ́ o. Ìyẹn ni wípé tó fi mọ̀ wípé Ọlọ́run ló ní àwẹ̀ sẹ́, gbogbo ohun tó lè ránpọ̀ ẹ̀ pátápátá. Ọlọ́run ní tí wọ́n bá fẹ́ bá ẹ jà, sọ pé aláwẹ̀ ni mí, èmi ń múlẹ̀ pẹ̀lú Ọlọ́run lọ́wọ́.
Ṣe ń dáàmú gbọ́yé ń bẹ̀ ni wípé àwẹ̀ òun ni ó kó gbogbo ìwà jọ.
Bẹ́ẹ̀ni.
Kó ọ̀pọ̀ ẹ̀sìn pàápàá.
Kódà kì í ṣe ẹnìkan, bó ti kó tálíkà jọ bẹ́ẹ̀ ló kó olówó jọ.
Olówó náà jọ.
Bẹ́ẹ̀ bá fẹ́ lọ Mọ́kà ń sìn, bí ò bá rẹni tí ó rán ní Mọ́kà, tí ò sì lówó tí ó fi lọ, ó di kó gbélẹ̀. Mọ́kà lè lọ nínú kó ṣe wípé wọ́n rán ẹ lọ àbí wọ́n náà lọ fúnra rẹ̀. Àmọ́ àwẹ̀ nísìn, orí jẹ́ o, ó gbà, ó rí jẹ́ o, ó gbà. Àná Ọlọ́run ní asọ́wọ́mọ̀lì wa ana ajizi bi, èmi ni mo làwẹ̀ o. Olówó olówó jẹ́ tálíkà ò jẹ́ tálíkà, òun láti gbà fẹ́mi Ọlọ́run.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ lórí gbogbo àwọn àlàyé tí ẹ fún wa. Ustaz, nínú ìbéèrè wa tòní, a máa ń sábà gbọ́ tí àwẹ̀ bá ti ń bọ̀, àwẹ̀ bá ti ń di pé àwẹ̀ ti ń súnmọ́ lẹ́bẹ̀ẹ́ sí máa gbọ́ àwọn àdísì ní tí a máa ké, wọ́n máa wá tó fún wa pé ọjọ́ kan ń bẹ tí wọ́n ń pè ní Yawmu Shak, ọjọ́ iyèméjì. Kí ni jẹ́ iyèméjì náà àti báwo ni iyèméjì náà máa ń wáyé kó tó di pa àgbàwẹ̀?
Naam, Ọlọ́run san yín lẹ́san rẹ̀ fún ìbéèrè kiri. Ìbéèrè yìí ṣe pàtàkì láwùjọ tí a kì í ṣọ́, pàtàkì jùlọ tó bá di wípé a wà nínú oṣù Ṣàbán. Oṣù Ṣàbán náà nìkan yìí máa ń sábà ṣẹlẹ̀, nítorí wípé tá a bá ti ń wo bọ̀, a máa wo calendrier, a máa wo calendrier, a máa wo calendrier. Nígbà míì ẹnu calendrier máa ń kò, nígbà míì ẹnu calendrier sì máa ń yapa ńgbà míì. Ṣùgbọ́n tó bá wá di wípé a fẹ́ wo ìlé tó ṣù àwẹ̀, a bá fẹ́ ṣinú níbẹ̀ ni Ànábì dá a padà bí sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi fa in gumma alaykum fa akmilu iddata Sha'ban 30. Nísìn nígbà oṣù Islam, nígbà tá Ànábì fẹ́ sọ̀rọ̀ oṣù fún wa, ó ní ash-shahru hakadha wa hakadha. Nígbà tó délẹ̀ kẹtọ́ ní wa hakadha, Ànábì di ọwọ́ kan mú láti mọ̀ pé oṣù nínú Islam nínú kó jẹ́ 30 tàbí 29. A máa wá kàlà kàlàndírí títí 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 tí tá a bá lè ka kàlàndírí di pé ọjọ́ 29 oṣù tí a kàn ká tó kan ààwẹ̀ Ṣàbán, ìjọ yẹn gangan ni à ń pè ní yawmu shak. Kí ló ní ta fi ń pè ní yawmu shak? A ṣàlàyé àti àdìsí tó wá nípa ẹ̀. Kí ló fi ń jẹ́ yawmu shak ni wípé Ànábì ní ká má gbàwẹ̀ fi kún, ká má gbàwẹ̀ pàdé Ramadan. Tá a bá wá lọ gbàjọ́ 29 yẹn tó jẹ́ pé ìlé tó ṣù nígbà tí ìrọ̀lẹ́ ń rọ̀, tá a sọ pé à ń ṣínú ọjọ́ 29 tí jẹ́ 29 tóṣù bá yọ, àti ṣe ohun tí ò dá nínú Islam, nítorí pé àdìsí wáyé pé man sama yawma shak faqad asa Abal Qasim. Ẹnikẹ́ni tó bá gbààwẹ̀ ọjọ́ iyèméjì pé ṣóṣù ó yọ lẹ́ni àbọ̀ àdúrí ìró tóṣù, nítorí pé tóṣù bá ti di wípé a ṣe ọ̀sán 29 tán, nítorí òru ló ṣáájú ọ̀sán, tá a bá ti lè rí ọ̀sán 29 jour nínú oṣù tá a fẹ́ kàn ká tó kan àwẹ̀, a gbọ́dọ̀ gba àwẹ̀ mọ́, nítorí pé ìrọ̀lẹ́ tó bá rọ̀ yẹn oṣù lè yọ, ọjọ́ yẹn Òun là ń pè ní yawmu shak. Ọjọ́ yẹn èèyàn ò gbọ́dọ̀ gba àwẹ̀ nínú Islam, nítorí pé a kì í fàwẹ̀ fi pàdé àwẹ̀. Tọ́lọ́run bá wá ní kí ó yọ, alhamdulillah. Tọ́lọ́run bá ní kó má yọ, a máa bá ọdún yìí nísìn yawmu shak náà, Ọlọ́run ní kó yọ, a padà pín òǹkà wa ní 30. Tí ò bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dún míì, ká ṣọ́ra, ká ní tàrà youth níbi àti máa ṣe àwọn nǹkan kan, ká gbìyànjú láti máa dúró lérí ohun tọ́lọ́run bá sọ àtànábì wa Muhammad sallam. Eléyìí náà la lè fi ṣẹ̀sìn ní ó dáa, bóyá ká tuntun gbọ́ dáadáa. Yawmu shak ń jẹ́ 29e jour, ọjọ́ 29 oṣù tá a fẹ́ kàn ká tó máa wẹ̀ tá a mọ̀ ní Ṣàbàn. Àwẹ̀ ọjọ́ yẹn a kì í gbà nínú Islam. Mímọ̀ tó bá yẹ pé àlàyé náà ó débi tí ìbéèrè tí wọ́n béèrè náà.
Ọlọ́run yóò pè lákàá iná jù báyìí.
Àmín.
Mímọ̀ náà Ọlọ́run sì ṣàlékún.
Àmín.
Àlùbáríkà tí ń bẹ fún ìmọ̀, Ọlọ́run jẹ́ àrí jẹ́.
Allahumma àmín.
Ayé àti lálùkìyà.
Àmín.
Tó ìbéèrè tí yóò tún máa tẹ̀lé ni wípé ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe máa ń wáyé lọ́dọ̀ àwọn èèyàn wa nípa ọ̀rọ̀ pé ká dàníyàn fún àwẹ̀ àbí ká má dàníyàn. Kí là ń pè láníyàn? Báwo lèèyàn wá ń dàníyàn tàwẹ̀? Ṣọ́ràn èèyàn wá ni àbí ẹni tó bá wù kó ṣe ní tí ó bá wù kó fi lẹ̀?
Náà.
Àbí pé a máa ń ka àwọn àníyàn kan tẹ́ bá lè kà fún wa tó bá yẹ pé wá ń bẹ̀.
Ọ̀dà. Ọ̀dà. A dúpẹ́ fún ìbéèrè náà. Ẹ rí nínú Islam, ihun tá a pè láníyàn, nǹkan pàtàkì ni. Àníyàn ni máa ń fún iṣẹ́ ní valeur, òun ni máa ń fún iṣẹ́ ní ọ̀wọ̀ tó yẹ kó wà lára rẹ̀, láfi mọ̀ pé ṣé eléyìí o, à ń lò fún ilé ayé ni àbá fi ń ṣe ìjọsìn. Ẹ wo bá ti wọṣọ yìí ń sìn, aṣọ tá a wọ̀ yìí ń sìn, tá a bá dà níyàn wípé a fẹ́ awọ ṣọ̀ṣọ́ yìí láti fi sin lọ́hùn, wọn kọ́ ládàá fún wa. Àmọ́ tá a bá sọ pé aṣọ̀ṣọ́ yìí kọ́ lè máa pa amúra, a pàdánù ládàá. Kódà oúnjẹ tá à ń jẹ sínú, tá a bá fún ní àníyàn tí wọ́n pè ní intention, oúnjẹ yóò kó níbi pé à ń jẹ gbádùn ayé, yóò tún di ìjọsìn. Ìdá ihun tá a pè láníyàn, Ànábì já mọ̀ pé innamal a'malu binniyat. Gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe, òun láti dàníyàn pé ah, nǹkan báyìí lóhùn mi kí n torí ẹ̀ ṣe nǹkan báyìí. Ó lè wá jẹ́ torí tọlọ́run, ó lè wá jẹ́ torí táyé, àníyàn làníyàn jẹ́. Àmọ́ kí mùsùlùmí ṣiṣẹ́ láì ní àníyàn kankan lórí ẹ̀, ó pàdánù iṣẹ́ náà. Kódà bá ti ń lọ kíra òkúkú alọ́bára ṣe súná, kò yẹ lómi pé ìjọsìn ni tó gbọ́dọ̀ dàníyàn láti gbà ládàá. Kódà ẹni táre òyà tó ń lọ wọlé odò tó gan, òun láti dàníyàn kó lè bá gbà ládàá. Inú gbogbo iṣẹ́ mùsùlùmí ládàá wà. Kí Ọlọ́run kó jẹ́ kí a ṣe kóńgẹ́. Àníyàn òun náà ni pé ìtorí kí ni mo ṣe fẹ́ ṣe nǹkan báyìí, ṣé mo fẹ́ ṣe nítorí tọlọ́run ni àbí torí ẹ̀dá? Bá a bá sì fẹ́ wá dàníyàn, ẹ̀mí la máa ń dàníyàn sí i. Nítorí pé ìmọ̀ sábà ṣẹlẹ̀ nígbà tá a wà lọ́lọ́mọ kíw, tá a bá dá sàmù ìkan tí ẹ ṣẹlẹ̀ ńjọ́ kan, àníyàn àwẹ̀ lálá fẹ́ dà, àníyàn afẹ́ kírun là ń dà, àti ẹ̀fẹ́ kírun ni pé ẹ̀dà ní aṣáàmì sábà máa pé nàwẹ́tù sọ́lì sọ́nà fi tàràwì ara alawẹ́tù ana asuma ramadana 30 yawman aw 29. A nídìí gbogbo eléyẹn, a bùkátà ká pariwo, kákan tiẹ̀ sọ sọ́kàn pé tó Ọlọ́run, mo ṣe tán àti gbàwẹ̀ rọmọdọ́nù yìí fún ẹ, 29 àbí 30, tí ò bá ní kí n dálẹ̀, tí mi bá sì ṣàárẹ̀, ó ti búṣe. Àníyàn yìí ṣé alẹ́ ẹjọ́ tí a bá wá nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé la siyama liman lam yubayyit layal. Ìyẹn ni pé ẹni tí ò bá dà níyàn tó wá gbàwẹ̀, Ànábì ní kò láwẹ̀. Á ṣàlàyé díẹ̀ mbẹ̀. Òun náà ni pé àwẹ̀ Ramadan nìkan ni o, tá a padà tó wá ṣàlàyé. Àwẹ̀ Ramadan nìkan ni ó jọ̀ràn yẹn wípé ká dà níyàn rẹ̀. Nígbà wo la wá ń dà níyàn? Nígbà tó òòrùn bá ti lè wọ̀ báyìí, ká dà níyàn Ramadan. Ǹjẹ́ alalẹ́ la máa wá dà níyàn yìí sójoojúmọ́ náà pé agba ti lẹ́ndì, àdàníyàn ti lẹ́ndì, àdàníyàn ti máa dì? Rárá, a nídìí láti dára wa láàmú. Tá a bá ti dà á lálẹ́ ọjọ́ kan pàfẹ́ gba Ramadan sínú ẹ̀mí wa, ó ti tó fún gbogbo ẹ̀. Nísìn ìyẹn jẹ́ ti Ramadan. Ó wá jẹ́ pé a fẹ́ gbàwẹ̀ kan táwọn náà kì í ṣe Ramadan, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tá a máa ń gbàwẹ̀ ìjọ Àlàmísì, ìjọ lẹ́ndì, tres quatorze quinze àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbáwẹ̀ Ànábì Dáúdà náà ló ti ẹ̀wọ̀n ẹ̀ gbà, àwẹ̀ ọjọ́ kan, màṣínú lọ́jọ́ kan. Irú àwẹ̀ yìí dandan kọ́ ni kó ṣe pé kò ti dàníyàn látàlẹ̀, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sànàbì lọ́jọ́ ọjọ́ kan, Ànábì ò dàníyàn látọ̀ alẹ́. Nígbà tó dọwọ́ ọ̀sán, Ànábì ò jẹun látàárọ̀ pé èwo ló wà ló ń jẹ nínú ilé? Wọ́n ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, kò sóúnjẹ o. Ànábì tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ń gbàwẹ̀ lọ.
Ìyẹn fi yé pé ànábì ò gbààwẹ̀ láti kò dà ní àwẹ̀ ọ̀sán gangan ló sọ àìríjẹ ló kó sọ di àwẹ̀. Níbẹ̀ yẹn làwọn àfa ti mú dájọ́ pé tí kì í bá ti ṣàwẹ̀ Ramadan, ṣé wọn àwọn àwẹ̀ tọ̀hún lè máa nà sí ara wọn lójijì. Táwọn bá lọ yọ lójijì, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìgbà tá a bá ti láníyàn yẹn, ká máa gba àwẹ̀ wa lọ bí ó ṣe jẹ́ nìyẹn níwọ̀n bá bóyá tí ó bá kù síbi kan kí ẹ tàwájí. Àmín.
Nínú májẹ̀mú àwẹ̀ gbígbà ni pé ẹni tó bá fẹ́ gbàwẹ̀, làákàyè láti pé nígbà tí ìgbà ń bẹ inú àwẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ wípé ìnira àárẹ̀ ó dé sí èèyàn tó sùn lọ tí wọ́n wọ kòmà.
Ó dákú.
Ó dákú.
Ó dákú.
Lásìkò ìgbà tí ń bẹ inú àwẹ̀, lọ́sàn-án àwẹ̀, tó ó wọnú kòmà níjọ́ yẹn, ṣé ìgbà táwẹ̀ lọ tán, ṣé yóò san ọjọ́ kòmà yẹn nínú
àwẹ̀ náà àbí kò ní san?
Àbí kò ní san?
Tó.
Àbí ó tó ó wá bá wá ṣẹlẹ̀ sẹ́nìkan wípé kí ìbéèrè náà kó lè wà ní ìpínlẹ̀ kan náà, wípé ó wá ẹnìkan wá dákú láti bíi aago 10 àárọ̀ ọ̀dàgò 12 ló tún tají padà, ṣé àwẹ̀ ìjọ yẹn ṣó dúró àbí kò dúró?
Ó dà. Tó, alhamdulillah, nínú àwọn nǹkan tí ó jẹ́ kẹsíàn actuality lẹ́sọ̀ yìí tí ń sábà ṣẹlẹ̀ láwùjọ yìí, káwọn yẹn dédé piqué crise nítorí àwọn nǹkan tá à ń jẹ àtàwọn nǹkan tá à ń gbóòórùn ẹ̀ tí ò jẹ́ kálàáfíà gba ayé mọ́. Kò sí ohun tí ń fa àmúdi fún wájú ohun tá à ń jẹ àti ohun tá à ń mú lọ àti ohun tá à ń gbóòórùn. Kí Ọlọ́run kó bá ṣe wo gbó àsán. Ẹ rí almugmi àléyìí la máa ń pè ẹni tó dákú pọnran gandan, ẹni tó dákú tá a máa sọ pé ó piqué crise. Crise mi gbà mí máa wọnú kòmá, èmi sì mí kì í wọnú kòmá. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ti pè ní crise nínú Islam tó ti jẹ́ kí ọpọlọ kúrò lára èèyàn fúngbà kan, nígbà tọpọlọ kò fún yẹn, ihun tá a pè ní teklif, ìwọ̀ tá a là bọ́ lọ́rùn wípé o gbọ́dọ̀ ṣe gbá, o gbọ́dọ̀ ṣàgbọ̀n, o ti kó fẹ́ nìyẹn títí ọpọlọ yóò fi padà wá. Ìlànà irú ẹni tó piqué crise nísìn tó wọnú kòmá ni àbódákú lójijì ní bẹ́ẹ̀ bá ń pè kò lè gbọ́, bẹ́ẹ̀ ń jalè kaná gan kò lè gbọ́, níbẹ̀ ni àwọn ẹni ti bàjẹ́. Kódà tó bẹ́ pé nítorí wà ní àlọ́ àlá ní nǹkan yẹn fi ṣe, àlọ́ àlá tó ṣe yẹn ti bàjẹ́. Nígbà tó bá tají padà, yóò tún àlọ́ àlá yẹn ṣe ni. Irú ẹni tí eléyìí ṣe, kó má bàrà ẹnu jẹ́. Ọlọ́run ló mú àdánwò yẹn wá. Kó mọ̀ wípé Ọlọ́run tó fóun lálàáfíà, ó tún ti fóun lórí ọ̀fẹ́. Ǹjẹ́rú ẹni bẹ́ẹ̀ yóò fi àwẹ̀ ọjọ́ náà bàjẹ́ fún. Tí ó bá di ẹ̀yìn Ramadan, yóò san àwẹ̀ náà, ìwé tí kò máa ṣe yẹn àbí èyí tó fi piqué crise yẹn, yóò dá àwẹ̀ náà padà bí ó ṣe jẹ́ dẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam. Kóòdù tá a kàjẹ́ ìfẹ́ kan múra ni pé gbogbo ohun tó bá ti ṣe yàn tó mú yàn perdre connaissance, kó mọ̀ pé lásìkò yẹn ohun tí ń jẹ́ ìbáàdà ó ti kó fún, nítorí ìjọsìn ti kó fún títí ọpọlọ yẹn ó padà wá. Àwẹ̀ sì ni ohun tó bẹ̀rẹ̀ láti gbà kan parí sígbà kan ni pèríọ̀dù tó ti fi dín yẹn tí kò ti fi sí làákàyè fún yẹn, tó ṣe pé ó ti bọ́mọ lọ́wọ́ yẹn, ó ti jẹ́ kí àwẹ̀ náà bàjẹ́. Kí Ọlọ́run kí ó kún wa.
Allahumma amin. Náà kó wá sin lẹ́sàn-án. Sheikh, èyí yóò jẹ́ ìbéèrè ìgbẹ̀yìn nínú abala àkọ́kọ́ yìí tí a ń bá lọ ní wípé nínú tí àwọn tí máa ń tó gbalẹ̀ tá a máa ń gbọ́ káàkiri wípé ẹni tí ó bá mọ̀ọ́mọ̀ tó jẹun gangan lọ́sàn-án Ramadana níwájú gbogbo àwọn èèyàn àbí ní kọ̀rọ̀ tó ọ̀sà mọ̀ọ́mọ̀ fi jẹ́, wọ́n ní ìyà bí ìyà ní ìrètí ẹ̀. Ẹ ṣàlàyé fún wa bó irúfẹ́ ìyàwó ní ìrètí ẹ̀.
Tayyib, alhamdulillah. Mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ mọ̀ wípé kéèyàn dédé mọ̀ kó jẹun lọ́sàn-án Ramadan lẹ́ni tí ò sí ní àwọn ẹni tí Islam yọ̀ǹda fún pé kí ó jẹun lọ́sàn-án Ramadan, faqad takaba ithman azima. Kẹ́niyẹn lọ́mọ wípé òun dáràn ńlá o, ẹ̀ṣẹ̀ ńlá ni ohun tóun ṣe yìí, nítorí pé ó kọ́kọ́ ra òfin Ọlọ́run, ó ra lójú, àmọ́ kò tí ì di kèfèrí o, áásí ni o, kò tí ì di kèfèrí, kò jáde kó nínú Islam o, ó ṣẹ lọ́hùn ni o, ká gbọ́ yé dáadáa o. Ṣùgbọ́n irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó burú rí, nítorí pé oṣù tọ́lọ́run pàtàkì tíró ò tún lè padà wá mọ́, kò sọ oṣù yẹn di nǹkan pàtàkì àti nǹkan bàbàrà lára rẹ̀, ó ṣe ohun tó fẹ́ tí Islam ò sì fara mọ́. Kì í ṣe pé nítorí kọ̀ páwẹ̀ kì í ṣọ̀ràn yẹn o, níbi tó bá kó bá kọ̀ páwẹ̀ kì í ṣọ̀ràn yẹn tẹ́lẹ̀, ìdájọ́ pé kèfèrí ni. Àmọ́ mọ̀ páwẹ̀ ọ̀ràn yẹn ni, ṣùgbọ́n òun mọ̀ Ìfẹ́ inú tì í, àṣetánì tó kù lẹ́mìí ó tì í, ó lọ jẹun. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo aborí an-nafsul ammaratun bisu. Irú ẹni báyìí kó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run níbi ohun tó kọ́kọ́ ṣe yìí náà. Lẹ́yìn wá gbà náà, kó ṣàbámọ̀ lérí ohun tó ṣe, kó sì ṣàdéhùn fọlọ́run pé lẹ́yìn yìí tóun ṣe yìí, òun ò tún ní ṣerú ẹ̀ mọ́. Kódà kó ṣe pé lọ jẹun kọ̀rọ̀ pàápàá, ọmọ ìyá kan náà ní tó lọ jóúnjẹ jẹ́ ń kọ̀rọ̀. Lẹ́yìn wá gbà náà, ààwẹ̀ ẹyọ kan ṣo náà ni ó san padà o. Kò ní san ogójì, kò ní sọ ẹyìn àwọn oṣù méjì léra wọn gẹ́gẹ́ bá a ṣe máa ń gbọ́ o. Ìbóbìnrin láṣepọ̀ nìkan ṣoṣo ní máa ń fà á lèèyàn fi máa ń dáràn wípé ó gbàwé oṣù méjì léra wọn láì já. Ó yé mi sí. Àmọ́ pé yẹn wá jẹun lọ́sàn-án, kó kàn tiẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá lòun dá, kó sì wá bí ó ti wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn wá àgbà náà, tó bá di ẹ̀yìn Ramadan, yóò san àwọn ẹyọ kan padà. Kí Ọlọ́run bá kí ó kún wa.
Ǹjẹ́ ẹ máa gbọ́ àlàyé dáadáa, kò sí kàfàrà kankan fún ẹni tí ó bá jẹ́ ṣẹlẹ̀ wípé ó jẹun, ó mọ̀ọ́mọ̀ jẹun ní ọ̀sán Ramadan. Òun làwọn àfáà ti sọ fún wa, yóò san àwẹ̀ ẹni, àmọ́ pàtàkì ẹni wípé kó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá tútù bẹ́ẹ̀.
Allahumma amin.
Á sinmi díẹ̀ fún ìṣẹ́jú kan tí a tún máa tẹ̀síwájú nínú ètò wa, kí Ọlọ́run bá kó wọn bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. A kí ẹ̀yin olólùfẹ́ wa wọ́n jùlọ tí ẹ ń bá wa wo Sunna TV, kí Ọlọ́run ọba kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Báyìí ni a máa bẹ́tò wa lọ, ètò ìfẹ́ fún àwọn èsì ìbéèrè tí ó wá sí ọ̀dọ̀ wa ní Sunna TV nípa ààwẹ̀ Ramadana tí a ń gbà lọ yìí. Ọlọ́run jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ lékè pẹ̀.
Àmín. Àmín.
Gbogbo ìta ṣe níṣẹ́ rẹ̀ nínú oṣù yìí débi tá a fi ń ba dé yìí, Ọlọ́run kò ṣe ní àtẹ́wọ́gbà fún wa.
Àmín.
Ustaz wa, ìbéèrè tí a fi tún bẹ̀rẹ̀ abala kejì wa yìí ni wípé nínú ohun tí ó kù tó tún rújú láwùjọ, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ béèrè ní ń lọ láàrin ni, òun ni wípé aboyún àti ẹni tí ń tọ́mọ lọ́wọ́, àlàyé ò ní bẹ nípa àwẹ̀ wọn. Tó bá sì wá ṣẹlẹ̀ wípé ẹni tí ń bẹ ló ní lérí oyún nísìnyí, tó ń bẹ lábàá méjì nísìnyí, ààrẹ Ramadan lọ tán, ó bímọ, ṣe àwọn pé òun náà ti dẹni tí ń tọ́mọ nu?
Bẹ́ẹ̀ni.
Yóò mọ tọ́mọ, Ramadan ó tún fi dé. Bóò ní ó ṣe ààwẹ̀ odidi oṣù Ramadan tí ó fi lẹ̀, tí ọdún mi tún dé, ọdún mi tún tẹ̀lé? Ẹ bá wa ṣàlàyé fáwọn ará ilé lànà.
Tó, alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run ọba lérí ìbéèrè tí ẹ béèrè yìí. Òun náà jẹ́ béèrè kan tó ṣe pé afá ilé má ṣe àwẹ̀, kódà báwo ò sí gan wọ́n ń béèrè. Ìyẹn ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè kan ni tó ṣe pàtàkì lódiwọ̀n ìgbà tọ́lọ́run ti dá wa sáyé pé ká máa bí sí i, ká máa rẹ̀ sí i. Nítorí bọ́lọ́run ṣe dá wa sáyé tó ṣe wá ní àrólé ra wọn ni ihun tá a lè fi lóyún náà ni pé ká máa bí sí i, ká máa lóyún, ká máa bímọ, ká máa tọ́mọ. Tó àwa gbọ́ Ọlọ́run ọba, gbogbo àwọn tí ń sunkún ọmọ, Ọlọ́run bá dá wọn lóhùn. Àwa tá a ti bí, Ọlọ́run má jẹ́ kó yàn kú. Gbogbo ẹni tó wá di wọ́ọ̀dì sẹ̀ sínú ẹ̀, abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run bá sọ wọn kalẹ̀ tibitire. Ẹ rí nínú bọ́lọ́run ti dá ẹ̀dá, òun ni pé àkókò kan ń bẹ, pàtàkì jùlọ àwọn obìnrin, tí ara wọn máa le dáadáa nígbà tí ò bá sóyún lára wọn, tí ò bá sí ọmọ tí wọ́n fún ní ọmú.
Àkókò kan ó sì wá tára wọn ò ní le dáadáa, tí wọ́n máa wà nínú oyún, tí wọ́n sì máa tọ́ ọmọ, yàtọ̀ sí ti nǹkan oṣù àbẹ́jẹ̀ bímọ. Ṣe rí aláboyún àti ẹni tí ń tọ́mọ, Ìsìláàmù ṣe léèwọ̀ kí wọ́n máa gbààwẹ̀, nítorí pé ihun tá a máa ń sábà gbé pé èèyàn bá ń fọmọ lọ́mú kò gbọ́dọ̀ gbààwẹ̀, èèyàn bá ń lu àlóyún kò gbọ́dọ̀ gbààwẹ̀. Rárá, ó lè gbààwẹ̀ tó bá jẹ́ pé kò wá lágbára láti gbà á. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ kàn dájọ́ tá a fẹ́ mẹ́nu báyìí. Ìpìlẹ̀ òun náà ní kí gbogbo wa gbààwẹ̀. Ìpìlẹ̀ àtàláboyún, àtẹni tí ń fọmọ lọ́mú, àtẹni tí ò fọmọ lọ́mú, ìpìlẹ̀ àtẹnitárẹ̀ yá, àtẹnitárẹ̀ ò yá, ìpìlẹ̀ ní kí gbogbo wa gbààwẹ̀. Tó bá wá yá, tó bá wá débi kan, ẹ̀yin fàwẹ́lẹ̀, ẹ̀yin fàwẹ́lẹ̀, òun lèyí tá a fẹ́ yọ lẹ́gbẹ̀ẹ́ ń bí nísìn, kí gbogbo akọ́wọ́ mọ̀ yìí pé tó bá jáláboyún, ojú aboyún lásán ò tí ì sọ pé kò fàwẹ́lẹ̀, òun fọmọ lọ́mú mu nìkan kò tí ì ní kò fàwẹ́lẹ̀, títí á fi rí wípé àà tó bá bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ yìí, ó lè kó bá aláboyún yìí tàbí kó kó bá ọmọ tí ń bẹ níkùn ẹ̀. Nínú ad-daruratu khamsa, àwọn nǹkan tó jẹ́ làlórí márààrún tí Islam ní ká mójútó, hifdun nafs, ká ṣọ́ ẹ̀mí. Faman ahyaha faka'annama ahya an-nasa jami'a. Ẹni tó bá yí ẹ̀mí kan, ó dàgẹ́ bẹ́ẹ̀ tó yí gbogbo ẹ̀mí ni. Ẹni tó bá sì pa ẹ̀mí kan, ó dàgẹ́ bẹ́ẹ̀ tó pa gbogbo ẹ̀mí ni. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé raful haraj wal mashaqqa, ìgbé ìnilára kú àti ìdààmú. Ọlọ́run ní obìnrin tí ó bá wà nínú oyún tí ò lágbára láti lè gbààwẹ̀, ó lè jẹ́ pé nítorí ọmọ tó wà ń pè, ó sì lè jẹ́ pé torí tiẹ̀ náà gangan gan, kí wọ́n fi àwẹ̀ sílẹ̀. Fa'iddatu min ayyamin ukhar. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin tí ń fọmọ lọ́mú mu, èròjà kan ní ó wà lára àyà ní ọmọ ó fi ṣẹ̀ dáadáa. Tí ìyá yìí náà bá lágbára láti gbààwẹ̀, kó máa gbààwẹ̀ nìṣó. Tí ò bá wá lágbára níbẹ̀ ni òun náà gbààwẹ̀ nígbà míì, á wá ṣàlàyé. Ó sábà wà náà wọn tíra kan wípé tó bá jẹ́ pé ọmọ ni wọ́n ń bẹ̀rù nínú oyún, wọ́n máa fún tálíkà ló ń jẹjẹ, tó bá dẹ̀yìn àwẹ̀ ìyá náà san padà. Àmọ́ tó bá pé ìyá náà ni, gẹ́gẹ́ bá ṣe kọ́ sínú àwọn tíra, àmọ́ tó bá pé ìyá náà ni, ìyá yẹn kò ní fún yàn ló ń jẹjẹ, tó bá dẹ̀yìn àwẹ̀ yóò san àwẹ̀. Ẹ jẹ́ ká sọ ìtójú òdodo fúnra wa. Ìsìláàmù tẹ́ rí, ẹ̀sìn rọrùn ni o. Ìsìláàmù ò ní sọ wípé kó o san oúnjẹ kó tún wá ní kó wá gbà rẹ̀. Kí ló sọ oúnjẹ fún? Kò lè wáyé bẹ́ẹ̀.
Ibi tí ìrújú yẹn wà gan.
Ibi tí ìrújú wà, àwọn náà mò ń ṣe lálàyé.
Àwọn èèyàn tó mọ̀ ní ẹ bá ti fún oúnjẹ.
Nínú kó ṣe pé ìdájọ́ ẹni pé fún yàn lóúnjẹ ò ní sàn àwẹ̀ padà mọ́, tàbí kó ṣe pé má fún yàn lóúnjẹ san àwẹ̀ padà, ìkànnì méjèèjì ni. Àmọ́ fún yàn lóúnjẹ kó tún sàwẹ̀, rárá. Ẹ jẹ́ kí lè yé wa dáadáa. Lóòótọ́ a lè bá pàdé náà àwọn tíra kan tó sọ, àmọ́ èyí tó jẹ́ èyí tó tẹ̀wọ̀n là ń sọ yìí. Ọlọ́wọ́n bò róró tí ò bá lè ṣe léyìí lónìí kò fi léyìí di, àmọ́ kó ní kó ṣe léyìí kó tún fi léyìí di, rárá. Lẹ́yìn eléyìí, ẹni tó wá jẹ́ aláboyún àbí ń fọmọ lọ́mú mu, ìdájọ́ kan náà, ìbáṣepé lérí obìnrin náà àbí lérí ọmọ náà àbí lérí oyún náà, tí ò bá lè gba àwẹ̀ yóò fi àwẹ̀ sílẹ̀. Tó bá wá di ẹ̀yìn Ramadan, kò ní fún yàn lóúnjẹ, yóò san àwẹ̀ náà padà. Wọ́n mú un bá almaridu alladhi yurja bur'uhu, ó wà náwọn ẹni tó ṣe pé akilasi ẹ̀ sáàrin àwọn alámòdì, èyí tó ṣe wípé àmódì yìí alẹ́sùpọ̀ wípé ó lè lálàáfíà. Àmódì téèyàn bá ní ẹ̀sùpọ̀ táwọn bá níran kan pé ó lè lálàáfíà, òun là ń fún yàn lóúnjẹ. Irú arúgbó nísìn tó ti di kùjẹ́kùjẹ́, nítorí ló fẹ́ dọ̀dọ̀ padà tí ó gbàwẹ̀. Àbẹ́ni tó máa ń mọ̀dí kan tá a mọ̀ pé àmódì yìí ikú náà ni ó gbà lọ́wọ́ ẹ̀, tá a bá fún yàn lóúnjẹ bónú ti san padà. Ṣùgbọ́n léyìí tó bá bímọ bùṣe, ara ó lè. Eléyìí tó bá fọmọ lọ́mú bùṣe, ara ó lè. Níbẹ̀ ni àwọn òní àti aláboyún àti ẹni tí ń fọmọ lọ́mú ẹ ló ń jẹ kankan tẹ fẹ́ fún tálíkà o. Ẹ jẹun náà sínú ara yín kẹ́ fi tọ́jú ara yín. Tó bá wá dẹ̀yìn Ramadan, kẹ́ wá san padà fọlọ́hún bí ó ṣe jẹ́ nìyẹn. Ìbéèrè kan kún bẹ́ẹ̀ tí mi ti fèsì, bóyá padà síbẹ̀.
Ìbéèrè tí tó kù ni wípé ẹni tí ò rí tọdún ní sàn.
Ó wà lóyún lọ́dún yìí, ó tún lọ́dún mi, ó ń tọ́mọ.
Ń tọ́mọ. Ọdún kèlú ìgbà oníwàá san?
Naam, irú ẹ ti ṣẹlẹ̀ sáwọn àfa àwa tá a bímọ léra wọn gbẹrẹrẹrẹ tó fẹ́ tó bí ọdún 4 7 pọ̀. Ọdún yìí oyún, ọdún tí ń bọ̀ ọmọ mú, ọdún míì oyún, Ọdún míì ń tọ́mọ, ọdún míì oyún, ọdún míì ń tọ́mọ. Ó ṣàwọn èèyàn bẹ́ẹ̀ fún ọdún 7, 8.
Léyìí tó pọ̀.
Ọ̀nà àbáyọ wà. Islam ti la ọ̀nà àbáyọ kalẹ̀. Tó bá jẹ́ wípé irú obìnrin báyìí, gbogbo ohun tó fi dá àwẹ̀ ó tọ́mọ, kò ju bí ọdún 2 sọ́dún 3 lọ, kó san àwẹ̀ náà. Àmọ́ tí bá ti ń lé lérí ọdún 3, ìtì ń dọdún 4, ìtì ń dọdún 5, ó ti wá pọ̀ jù. Ṣé wàá fi gbogbo ọjọ́ ayé ẹ̀ fi gba àwẹ̀ ni? Níbẹ̀ ni àwọn òǹkà àwọn ọjọ́ tí ò gbà á ni ni ó fún tálíkà ló ń jẹjẹ. Oúnjẹ ni ó fi san tó bá ti di pé ó lé lérí ọdún 3. Tó bá ti lè lé lérí ọdún 3 téèyàn fi ń bímọ, tí fi ń fọmọ lọ́mú lórí àwẹ̀ 3 fún àwẹ̀ ọdún 3, ká má lọ́dún 3. Tó bá ti rí pé ah, ó ti lé àwẹ̀ ọdún 3 léra wọn téèyàn ò lè gbà àwẹ̀ mọ́, tó yẹ pé ọmọ, oyún, à ń fọmọ lọ́mú ni, níbẹ̀ ni yóò fún yàn lóúnjẹ. Àmọ́ tí ò bá ju bí ọdún 3 lọ, kò ní fún yàn lóúnjẹ, yóò máa gbàwẹ̀ náà padà ní bágbára ẹ bá ṣe mọ́, bágbára ẹ bá ṣe mọ́. Kódà ó lè máa sanjí kí rọ̀mùdánù ọdún mi tún dé bá, yóò dá dúró síbẹ̀ náà, yóò metí ẹ̀. Tábà pa rọ̀mùdánù ọdún yẹn, yóò tó rí pọ́n padà bí yóò ṣe ṣe ni. Tó bá ti lé lọ́dún 3, má dára ẹ láàmú, oúnjẹ ni kò lọ san fún àwọn tálíkà fún gbogbo àwọn ọdún náà, kí Ọlọ́run bá kí okó wa.
Ṣáà nítorí pé ìbéèrè tí ó máa so mọ́ táwọn èèyàn sì tún máa padà béèrè ní wípé torí pé Sunna TV, àwa tí à ń wò, àfa àgbà ń wò, àwọn ọmọ kéwú náà ń wò, àwọn ẹni tí ó sì ké náà wọ́n ń wò.
Kódà ẹni tí ì ṣe Yorùbá gan wò.
Wọ́n lè tún wá máa tọ́jú béèrè ní dání wípé ẹ̀rí ìwò lẹ jókòó tẹ̀ jókòó tẹ̀ tẹ̀ fi sọ pé ọdún 3 ni.
Ẹ ṣeun. Ìbéèrè gidi ni ìbéèrè yìí wípé ẹ wà ìgbà tẹ́ sọ pé kí àdìsí tó sọ́npọ̀ ẹ̀dà, Alukurani tó sọ́npọ̀ ẹ̀dà, àbẹ́ẹ̀ náà lè máa ń wò ṣẹ́rí. Al-ahkamu shar'iyyati mabniyatun ala raf'il haraj wal mashaqqa. Ṣẹ́rí ṣẹ̀ríà Islam, ẹ̀rí pé tọ́lọ́ bá sọ máa sọ pé ma ja'ala alaykum fi dini min haraj, òun ò mú ilé koko wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣí tí àwọn àfáàfin lọ síbi wípé àwọn ṣáfihàn yà náà lọ bẹ̀ pé tó bá ti kúlé ní ọdún 3, yóò fún yàn lóúnjẹ ní. Tá a bá ṣí ká ní agba 30 lọ́dún yìí, ó jẹ́ 30 lọ́dún yìí, ọdún tí ń bọ̀ ó jẹ́ 29, ọdún tó fẹ́ tẹ̀lé ó jẹ́ 30, ká sọ pé 89 nìyẹn, ìyẹn pé yóò máa jẹ́ 89. Ká wá sọ pé a fẹ́ lo 360 jours nínú ọdún kan, obìnrin ó sì ṣe nǹkan oṣù láàrin ẹ̀. Tó bá wá dọdún 3 lọ, báwo ló ṣe aṣọ títí ó san? Ọdún òde tó san tán, ọdún mélòó ló kù tí ó fi kú? Tọdún 3 sì ṣe mánéjì. Àmọ́ tó bá ti ń di wípé ọdún kọjá ọdún 3, ọdún wo ni ó tó wá san tán, tí ó sì ṣe pé ìgbàláàyè wà wípé o lè fi nǹkan báyìí dì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èyí tá a fi wá lé koko mọ́ tí ò ní ráyè ṣe, kódà Ọlọ́run lè ṣe fóbìnrin mi gan pé kódà bóyá títí yóò fi kú kò ní lè gbà, kò ní lè sàwẹ̀ kankan náà, nítorí pé kí ni Ọlọ́run fi obìnrin mi ní alábíàmọ́ tí ó wá bímọ kalẹ̀, tí ó kẹtẹ máa bímọ kalẹ̀, òfin Ọlọ́run sì mẹ́mẹ́. Tá a bá wá fún lọ́pọ̀tunity kí Islam wá fún lọ́pọ̀tunity wá o, tẹ́lẹ̀ yìí ò bá ṣe é ṣe, ọ̀nà àbáyọ mi wò ni a jẹ́ kó rá ìbádà yẹn láre, kò sì gbọ́dọ̀ rá ìjọsìn láre. Tí kan ò bá lè ṣe é ṣe, ìkejì ńkọ́, ó gbọ́dọ̀ wọlé tó bí ó ṣe jẹ́ ní ìmọ̀tálà yìí náà bá tó bá kún dáadáa. Àmín.
Yóò sì dúró tẹ̀lé kọ̀ọ̀kan wọn láti tóbi Ọlọ́run. Nínú àlàyé tí à ń bá bọ̀ náà ni wípé ẹni tí máa ń bẹ nínú ìrìn àjò pé a ní ó lè mọ́, ó lè gbà, ó lè mọ́ gbà rẹ̀, ẹ ṣàlàyé èyí tó dáa fún nínú méjèèjì. Tó bá wá ṣẹlẹ̀ wípé kí ìbéèrè méjèèjì kó lè lọ papọ̀ lẹ́sẹ̀.
Bismillah.
Tó bá ṣẹlẹ̀ wípé ẹni tó ń bẹ nínú ìrìn àjò ó fàwẹ́lẹ̀, kò gbàwẹ̀, ó wá délùú rẹ̀ lákòókò tó já sí wípé ọ̀sán gangan ni, òun ni ó sì gbàwẹ̀ kó ní tẹ̀já pé kò sínú àwẹ̀, ó sì lọ wọn àtìyàwó rẹ̀.
Wọn àti ìyàwó náà jọ lọ, wọ́n jọ dé.
Wọn á jọ dé, àwọn méjèèjì wá gbàwẹ̀, wọ́n á jọ ṣe ṣáàní ní ọ̀sán àwẹ̀ yìí. Kí ni ìdájọ́?
Naam, Ọlọ́run kí ó bá wa kẹ́yìn, kó bá wa kóyín. Gẹ́gẹ́ bí olùrìnrìn àjò, ó yẹ kí a sọ̀rọ̀ nípa àwẹ̀ tiwọn náà, nítorí pé ihun tá a máa ń sábà gbọ́ pé tó bá ti ń lọ rìn àjò má gbàwẹ̀ o. Àdìsí méjì wà fún tí ìkan sọ wípé laysa minal birri as-sawmu fi safar, pé kò sí nínú iṣẹ́ olóore ká gbàwẹ̀ tá a bá ń rìnrìn àjò. Lẹ́yìn àdìsí yìí, àdìsí mi náà tó wáyé táwọn sábẹ́ gbà wípé àwọn rìnrìn àjò pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan lásìkò ooru tó gbóná, faminna as-sa'imu wa minna man lam yasum. Ń bẹ náà àwọn táwọn gbàwẹ̀ ńjọ́ náà, Pẹ̀lú ànábì ìsìn bẹ́ẹ̀ náà wọn tí àwọn ò gbàwẹ̀, ẹni tí ò gbàwẹ̀ kò bú ẹni tó gbàwẹ̀ pé kí ló dé tẹ̀yin fi gbàwẹ̀, ẹni tó gbàwẹ̀ ò bú ẹni tí ò gbàwẹ̀ pé kí ló dé tẹ̀yin ò gbàwẹ̀. Níbẹ̀ yẹn ìdájọ́ fi ń yé wa pé ìpìlẹ̀ nípẹ́ni tí ń rìnrìn àjò kóun náà gbàwẹ̀, nítorí pé ànábì ń bẹ láàrin wọn. Tó bá jẹ́ pé kí wọ́n gbàwẹ̀ yẹn kò tọ́ ni, ànábì ó ti kọ́ fáwọn tó tẹ̀lé pé àwọn tó ṣìnù yìí ni. Idan al-amru fihi sa'a. Tó bá jẹ́ ipò fẹ́ rìnrìn àjò, ààwẹ̀ rọ̀ ẹ́ lọ́rùn níbi ìrìn àjò yẹn, kó o gbàwẹ̀ lọ́lá fún ẹjọ́ kó ṣìnù lọ. Tó bá jẹ́ pé ìrìn àjò tó rìn, ààwẹ̀ yìí yóò ní ẹ lára ní gbígbà, kó o fà àwẹ̀ sílẹ̀ kó o má gbà á níbẹ̀ yẹn, ó lọ́lá fún ẹ ju kó o gbàwẹ̀ lọ. Àmọ́ ká tó wá gbé pé olórin àjò ha kò gbọ́dọ̀ gbàwẹ̀ o, rárá o. Èyí tó bá rọ̀ ọ́ lọ́rùn jù ló lọ́lá fún kó ṣe ń bẹ̀. Tó àwọn kan wá rìnrìn àjò lọ, àtọkọ àtìyàwó, nígbà tí wọ́n dé lu wọn padà, wọ́n dé lásìkò báyìí tá àti ìṣínú ṣẹ́sì mọ̀ tọkọ pẹ̀lú ìyàwó bá wà, oríṣiríṣi temperature ni, bí wọ́n ti bùkátà ara wọn kó wọ́n dé kò sáyè fún wọn, wọ́n gba adébè náà, alhamdulilayi, àkókò gbàwẹ̀. Báwo ni a ṣe gbà? Ǹjẹ́ tí wọ́n bá láṣepọ̀ níjọ́ yẹn, ǹjẹ́ kí ni ìdájọ́ wọn gẹ́gẹ́ bí ohun tẹ́ béèrè? Tọ́lọ́run bá ní kí wọ́n lè kararo fàwọn afdol, òun ló fi ń lọ́lá jù tí wọ́n bá lè kararo dàsìkò ṣínú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n lè kararo dàsìkò ṣínú tí wọ́n yanjú ara wọn, wọ́n lẹ́ṣẹ̀, nítorí wọn kíkú ṣaláwẹ̀ tẹ́lẹ̀, kì í sì ṣe oúnjẹ kan ní tó fẹ́ gbé síta tí gbogbo yóò máa wá rí wọn tí wọ́n máa tara wọn dẹ́ṣẹ̀ àbí tí wọ́n máa ro ìròkúrò fún wọn. Wọn kì í ṣaláwẹ̀ nípìnlẹ̀, wọn ò sì ní ẹ̀ṣẹ̀ kankan, wọn ò ní tanràn kan tí wọ́n tàn lẹ́yìn Ramadan. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá wa san ẹlẹ́sàn rẹ̀ sáà.
Àmín.
Ọlọ́run kó ṣàlékún mímọ̀ yìí.
Àmín.
Nínú tí àwọn àfáà ti ṣe àlàyé fún wa nínú àwẹ̀ ni wípé èèyàn bá fẹ́ okun símú tó bá wọnú pé yóò bá ń ba àwẹ̀ jẹ́. Ǹjẹ́ ẹni àwọn tí ń láyà láyà tí wọ́n ń mu sìgá nínú àwẹ̀ ni, ṣé ẹ ń wọ mu sìgá lọ́sàn-án Ramadan ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ló báyìí tí à ń rí ní gbogbo ìgbà, ǹjẹ́ pé wọ́n láwẹ̀ ni? Èkejì wá ni wípé àwọn tí ń ṣiṣẹ́ nínú sapeur-pompier tó ṣẹlẹ̀ Panápaná tó ń ṣẹlẹ̀ wípé iná ń jò, ó sì gbọ́dọ̀ lọ paná, tí bá wá ń ṣiṣẹ́ nì tó kú wá wọnú fún tó wọnú fún, bóò làwẹ̀?
Àwọn panápaná. Naam, Ọlọ́run kó bá wa kẹ́yìn. Ìbéèrè dáadáa ni, pàtàkì jùlọ gbogbo àwọn tí jàǹbá náà ṣe é, abọ́lọ́ nǹkan lọ́ba rẹ̀ kó lè rí wọn. Ọlọ́run má jàǹbá jàǹbá náà o. Ẹni tó bá kàn ló lè mọ̀ o, kí náà jó mọ́yàn lórí, ẹni tó ṣe ló lè mọ̀. Gbogbo àwọn tó ṣe é, Ọlọ́run má ṣe fún wọn lálàáfíà, Ọlọ́run bá a di fún wọn ọ̀là títóbi Ọlọ́run. Àwọn tó ń ṣiṣẹ́ panápaná, Ọlọ́run má fi nǹkan ṣe wọn o, nítorí pé nínú iṣẹ́ gidi ni o. Wàláhì, tí mùsùlùmí bá ń bẹ nínú iṣẹ́ panápaná, kódà Ìsìláàmù gbà láyè ń padà wá bí tẹ́ ń bọ̀ o, wípé tó bá jẹ́ pé ó gbọ́dọ̀ ṣínú kó fi lè sóvé àwọn tó fẹ́ paná fún, Ìsìláàmù gbà láyè níbi tíṣẹ́ yẹn gbé ṣe pàtàkì dé, nítorí pé inú daruratul khamsa ló wà.
kó fi lọ ṣiṣẹ́
Ìlànà gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé sìgá mímu, kéèyàn fa nǹkan símú títí kó fi sọ̀kalẹ̀ sínú àgbẹ̀dù, ó wà nù tó bá wẹ̀ jẹ́. Gẹ́gẹ́ bí sìgá, àwọn náà ti mọ̀ púpọ̀, wọn tiẹ̀ ti jáwọ́ nísìn, alhamdulilayi. Ohun tó ṣù yìí bá gbà lọ́wọ́ wa tá a ṣe títí oṣù kan, ẹ dákun o, tó bá di pé oṣù náà lọ tán, ẹ má jẹ́ ká tanná sí o, ẹ má jẹ́ ká padà sí ẹ ká mọ̀ pé ká dà tó bí ẹ ká dé renaissance, ẹ reborn again, kí Ọlọ́run má ṣe ṣàbójúkó fún wa.
tó padà sí
Tó èèyàn wá ń ṣiṣẹ́ nínú sàbẹ̀ ṣe mọ̀ pé ẹni tí iṣẹ́ ń sàpọ̀npọ̀n bí èéfín ó bà náà ni. Tẹ́ẹ̀fì yìí bá wá kó sí nímú, ìdájọ́ òun pẹ̀lú ẹni tí ń fa sìgá kìí ṣe nǹkan kan náà. Nítorí kíni? Ẹni tí ń fa sìgá, òun ṣe ṣúà ni, ìhtìyárì ni. Àmì lẹ́yìn ó dàbí ọ̀rẹ́ dàbí ẹni tó tọwọ́ bọ̀nà fún tó dédé mọ̀ tó bì, àwọn ẹ ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà lẹni tó gbé sìgá tí ń fa sìgá tí èéfín sọ̀kalẹ̀ ságbẹ̀dú tó sọ mọ́ ẹbí ṣàpọ̀n, àwọn ẹ bàjẹ́. Àmì lẹ́yìn iṣẹ́ tiẹ̀ tí ń ṣe ni. Tó bá jẹ́ pé irú iṣẹ́ tí ń ṣe yìí, tó bá òun kọ́ ló ó dàbí ẹni tí ebi gbé, ẹni tí ebi gbé fúnra ara ẹ̀, tí ebi bá jáde, nǹkan kò ṣàwẹ̀. Bẹ́ẹ̀ náà lẹni tí ń ṣiṣẹ́ níbi panápaná yìí, tí kìíní yìí bá kó sínú mú, tí ò bá fẹ́ bílẹ̀ pé kò lè gba àwẹ̀ tó kù ní dúró dáadáa, nǹkan kò ṣàwẹ̀ o. Àwẹ̀ ń bẹ ní ìdúró ní ti dáadáa, àyàfi tó bá jẹ́ pé nígbà tí èéfín yẹn kó sí nímú, ó wà fẹ́ bílẹ̀, ó jẹ́ ká rẹ̀ lẹ̀, kò lè kọ́ntínú àwẹ̀ mọ́ níbẹ̀ yẹn, á sọ pé kó já àwẹ̀, Kó san àwẹ̀ mi padà. Àmọ́ tára ẹ bá kù ní dúró tó le dáadáa, àwẹ̀ ńkọ́ ó kù ní ìdúró. Kí Ọlọ́run bá kí ó gbà fún wa.
Ọlọ́run kó máa sẹ́yìn lẹ́sìn rẹ̀ Ustaz, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ yìí. Nínú àwọn ìbéèrè tí ń bẹ lọ́dọ̀ wa bí tó já sí pé láti ìbẹ̀rẹ̀ Ramadan ìbéèrè yìí wá ó sì ń lọ ní wípé a gún abẹ́rẹ́, a gún abẹ́rẹ́ nínú àwẹ̀.
Naam.
Kí làlàyé irúfẹ́ abẹ́rẹ́ wo la lè gún, irúfẹ́ abẹ́rẹ́ wo ló lẹ́tọ̀ọ́ ká gún?
Naam.
Àbí kò tiẹ̀ yẹ ká gún abẹ́rẹ́ rárá?
Adúpẹ́ fún Ọlọ́run akin. Àwọn nǹkan pọ̀ tí wọ́n máa ń béèrè gẹ́gẹ́ bí tabẹ́rẹ́ pé ẹ tún gbọ́ ẹni tí asìmí ń dà láàmú ṣóun ló fẹ́ kí gbogbo ẹni tí asìmí ń dà láàmú pátápátá wọ́n lè fẹ́ kó bá àwẹ̀ jẹ́. Ẹ wá rọ̀rọ̀ nípa abẹ́rẹ́ tí ẹ mẹ́nu lé yìí. Ìbéèrè náà pa máa ń wá ń gbogbo ìgbà nítorí pé ara àwọn èèyàn ò yá. Tára èèyàn bá sì yá, èmi lè la abẹ́rẹ́ tìdí lọ, èmi lè la abẹ́rẹ́ tiṣan lọ, èmi lè la abẹ́rẹ́ tinú awọ lọ. Oríṣi abẹ́rẹ́ mẹ́ta náà níbẹ̀. Ẹsẹ̀ òun ni ti arapo tawọ ẹ̀rí, ive òun ni ti ṣan, ìkẹta ní ti dí. Ẹja fi bẹ́lẹ̀ iṣẹ́ tí wàá kọ́ ni, àmọ́ oríṣi mẹ́ta náà ni. Tá a bá tí wàá sọ pé ive òun náà ni sèrọ́ọ̀mù, ó ti kó sèrọ́ọ̀mù jọ. Tá a bá ti sọ pé abẹ́rẹ́ àti kó sèrọ́ọ̀mù mọ́ tó èèyàn wá wà náwẹ̀ wọn lára òyà ẹlòmíì ò torí ẹ̀ yóò sọ àmódi kékeré di àmódi ńlá nígbà tí ò bá lágbọ́yé Islam. Àlàáfíà ni ó wà láàfin lọ́hùn. Alùpàdé sọ pé wà man kana minkum maridan aw ala safar, pé ẹ bá ti di para yín ò yá, ẹ tọ́jú ara yín dáadáa tó bí àlàáfíà lẹ́ fi sin lọ́hùn. Ó wá di wípé ara èèyàn ò yá, wọ́n gbé lọ ẹ̀dọ̀ tó wọ́n fẹ́ fún ní, kódà wọ́n tún fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀ tó bí ìyẹn náà tó máa ń wá àná ọwọ́ àmì àwọ̀dà ajá fi bẹ́lẹ̀ náà tó bí ìyẹn ń bẹ́nu béèrè tó ń bí mí lánàá onítọ̀ wà mí náà ni. Tó tí ó bá jẹ́ pé wọ́n fẹ́ fún wa lábẹ́rẹ́ àbí serum, abẹ́rẹ́ pẹ̀lú sèrọ́ọ̀mù bàwẹ̀ jẹ́ pẹ̀lú májẹ̀mú kan, kó jẹ́ pé abẹ́rẹ́ tí wọ́n fẹ́ fún wa yìí kò dúró nídúró oúnjẹ, mẹdìkámọ́ ni. Sèrọ́ọ̀mù tí wọ́n fẹ́ fún wa yìí, àti pé sèrọ́ọ̀mù yìí kò dúró nídúró oúnjẹ fún wa, ìdúró mẹdìkámọ́ ni. Tó bá ti rí bẹ́ẹ̀, àwẹ̀ wa wà nídúró. Àmọ́ tó bá pé irun tó fún wa lábẹ́rẹ́ ó jẹ́ wípé oúnjẹ ni níbẹ̀ ni ṣé mo ní gẹ́gẹ́ bí àpèjúwe, wọ́n kó kìrìmásì sínú sèrọ́ọ̀mù, wọ́n fi fún wa ní kíní gbogbo ara wọn pé kìrìmásì ògùn ni, wọ́n sì fún wa ní sèrọ́ọ̀mù ẹ̀, eléyàn ò bà àwẹ̀ jẹ́. Àmọ́ abẹ́rẹ́ tó bá ti dúró lóko tó bá ti fún ara ó lè dáadáa, yóò jẹun vitamin ẹ̀hẹ́n, eléyẹn ó bà àwẹ̀ jẹ́. Wallahu ta'ala a'la wa a'lam.
Ìjẹ́ kí àlàyé kó mọ yé wa dáadáa, gbogbo abẹ́rẹ́ tí wọ́n bá ti fẹ́ gún fún ọ jẹ́ sèrọ́ọ̀mù ní orí abẹ́rẹ́ ni tó bá ti jẹ́ sí pé ó fẹ́ dúró nídúró oúnjẹ, Kẹ́ mọ̀ wípé bí ẹni jẹun náà ni a lè ọ̀sọ́gbọ́n tá a dà sí oúnjẹ náà ló jẹ.
Bẹ́ẹ̀ni.
Tó nísìnyí, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ ti mẹ́nu bà nígbà tí à ń sọ̀rọ̀ lọ, òun ni wípé a wá lọ fún ẹ̀ à fún ẹ̀jẹ̀ nínú ààwẹ̀, ǹjẹ́ èèyàn lè jẹ́ kí wọ́n fa ẹ̀jẹ̀ rẹ̀ nínú ààwẹ̀ kò fi já sí wípé ó fún ẹ̀jẹ̀? Báwo ni ààwẹ̀ yẹn ṣe rí?
Ọlọ́run kí ó bá wa kẹ́yìn nípa ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ò sí ẹ̀jẹ̀ tí ẹ mẹ́nu lé. Ibi tẹ́bi tí ẹ lọ tẹ́lẹ̀ ní tí wọ́n bí mí lánàá ni wípé wọ́n fẹ́ ṣànàlìsì àwọn wà náwẹ̀. Kódà lómi ò fẹ́ lu èkó kan pé ustaz, ṣé wọ́n lè ṣe kó fún wa náwẹ̀? Wọ́n ṣe lè ṣe kó náwẹ̀, wọ́n lè ṣe kógráfì fún wa náwẹ̀. Ṣùgbọ́n ká gba àwọn obìnrin láàyè kí wọ́n kọ́ṣẹ́ nípa iṣẹ́ yìí dáadáa, iṣẹ́ obìnrin, ohun tó bá jẹ mọ́bìnrin. A dúpẹ́ pé lásìkò yìí Ọlọ́run ti ní káwọn obìnrin lé àwọn ọkùnrin kó di search farm ìṣèdùkọlọ́ọ̀gì pàápàá. Ọlọ́run ó gbà fẹ́yìn obìnrin, iṣẹ́ yìí ni kì í ṣe iṣẹ́ àwọn ọkùnrin, káwọn ọkùnrin lọ sinmi síbì kan. Even ìbéèrè tó wá wá ní ìsìn ni wípé tó bá pẹ́ analysis the sun ni a fẹ́ ṣe, kò sí ohun tó burú kí wọ́n gba díẹ̀ lára kan fi ṣe. Nísìnyí wọ́n wá sọ fún wa pé èèyàn kan bẹ́ẹ̀ lédò tó o, ààrẹ ò yá o, zero mú ẹ̀ nílò, zero mú ẹ̀ yìí kò sì lè lòmíì àfọ̀hún náà, báwo la fẹ́ ṣe gbà? A sì gbọ́dọ̀ sọ̀vẹ̀rù ẹ̀ níbẹ̀. Irú mùsùlùmí tó bá lágbára láti fún, Ìsìláàmù yọ̀ǹda fún pé kó lágbára kó fún ní irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, tára ẹ̀ bá le tó lè fi gbàwẹ̀ kó máa bá àwẹ̀ lọ. Tó bá jẹ́ páre ò lè le tó bá fún lẹ́jẹ̀ náà, Ìsìláàmù fẹ́ kó já àwẹ̀ náà, kó fún lẹ́jẹ̀ náà, kó fi sọ̀vẹ̀ ẹ̀, tó bá dẹ̀yìn Ramadan kó san àwẹ̀ mi.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èèyàn kan tiẹ̀ fẹ́ lọ fẹ́ jẹ́, kì í ṣe pé bóyá a nílà lórí kan, kì í ṣe pé ìlà lórí kan wà tó wà present tó fẹ́ àǹfààní wa tá a gbọ́dọ̀ sóbi onítọ̀hún, má fẹ́ jẹ náà wẹ̀ o, jẹ́ kí ó dẹ̀yìn àwẹ̀ kó tó lọ fún yàn lẹ́jẹ̀. Ká sì fẹ́ jẹ̀ kó wá fi ṣe àwọn èèyàn lóore, ó dá nínú Islam. Káwa náà máa dá sí ìdákọ̀ọ̀kọ̀ ká máa lọ fún, kò sí ohun tó burú.
Ǹjẹ́ tí Ustaz ń sọ fún wa ni wípé wọ́n ń ṣe kàmpáìnì fa ẹ̀jẹ̀ fa ẹ̀jẹ̀, tí wọ́n bá wá pè ọ̀nà àwẹ̀ wípé ti kàmpáìnì tí kìí ṣe wípé ẹni tá a rẹ̀ ń ṣe ń bẹ̀ ń lò tó nídìí ẹ̀ tán fẹ́ fún un sí lára lójú ẹsẹ̀.
Kó má ṣe o, tó bá ṣe àwẹ̀ bàjẹ́ o.
Àmọ́ táwẹ̀ bá lọ tán, òun ni wọ́n tún ṣe lálàyé fún wa wípé nǹkan tó dáa ni kí mùsùlùmí kó máa fún ẹ̀jẹ̀ rẹ̀, kó fi fún àwọn ọmọ ìyá rẹ̀ ní àlàáfíà fáwọn tó bá ní ìdí rẹ̀. Tọ́lọ̀ kó bá wa san ilé san rẹ̀.
Allahumma amin.
Tó nínú ìbéèrè tí yóò máa súnmọ́ àwọn ìbéèrè ìgbẹ̀yìn lọ́dọ̀ wa, ìbéèrè méjì náà ló kù kọ́nà jálè lásìkò wọn bá sọ̀rọ̀ tó kù wà nípa Yorùbá. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ẹni tí òbí rẹ̀ kan náà òbí rẹ̀ ṣaláìsí, yálà ó ṣaláìsí káwé ò tó parí ni, tó sì já sí pé ó ti dín àwọn àwẹ̀ kan nítorí àárẹ̀, ó sì wá gbádùn lẹ́yìn ẹ̀ tó wá di pé ọlọ́jọ́ wá dé. Ṣé bàtà rẹ̀ bá lọ tán, àwọn ọmọ a lè bá bàbá wa san àwọn àwẹ̀ ni, àbí pé bàbá ẹ̀yìn àwẹ̀ ó ti ṣe bí oṣù mélòó kan tó ti lálàáfíà àmọ́ kò tí ì sàwọ̀ ẹni, ǹjẹ́ a lè bá san?
Naam, ìbéèrè dáadáa òun ni ìbéèrè yìí, nítorí pé gbogbo àná la máa ń sọ yìí pé tó kú bá jẹ gbèsè aláti bá san. Pàtàkì jùlọ tí gbèsè yìí bá jẹ́ gbèsè tó jẹ mọ́ tẹ̀dá, bẹ́ẹ̀ náà ni tá a bá ti ń san gbèsè tẹ̀dá, tọ́lọ́hun pàápàá náà ó yẹ ká san. Tó ara bàbá kan ò yá bara ìyá kan ò yá nù Ramadan, ó di àwọn àwẹ̀ mélòó kan kó tó ti pé Ramadan parí, irú ìyá báyìí kú àbí bàbá báyìí kú, irú eléyìí àwọn ọmọ ẹ̀ ò ní nǹkan kan tó fẹ́ san fún láwẹ̀, nítorí pé Ramadan parí baláyé. Ó dàgẹ́ bẹ́ẹ̀ ní tárí òyá lásìkò àyílà, kò wá tí ìrètí fi ara ẹ̀ títí dàsìkò alásàrì, tígbà tí mọ́bí ibi ó kú tó wọlé ló bá kú, kò lè kí ìṣáyè mọ́, tọ̀hún náà pàápàá kò lè san mọ́. Bó ti rí nìyẹn. Ẹni tá bẹ̀rẹ̀ Ramadan tá jọ ń gbà lọ, táwa débi kan tárí òyá, àyè ara yìí náà ó súnmọ́ kó ti lálàáfíà ní Ramadan náà ká máa gbà á nìṣó, ó sì súnmọ́ kó má yìí tí lálàáfíà. Tí ò bá tí ó lálàáfíà kò lálàáfíà ò, tí Ramadan ò bá tí ì tán, aláwẹ̀ kankan tá a san. Ìbáṣepọ̀ lálàáfíà fi gbà á fi kún, àbí kò lálàáfíà láti gbà á fi kún, lódiwọ̀n ìgbà tó ṣe pé inú Ramadan náà ló kù, kò jẹ́ gbèsè. Kó tó di gbèsè sí lọ́rùn, ó dìgbà tí Ramadan bá kọjá tó ṣẹ̀mí. Ẹni tára rẹ̀ ò yá nu Ramadan tó gba díẹ̀ nú àwẹ̀, nígbà tó wá dẹ̀yìn Ramadan, a rí wípé ara ẹ̀ ti yá, lẹ́yìn Ramadan ló wá kú, ǹjẹ́ àwọn ọmọ ẹ̀ ó san án àbí wọn ò ní san? Òun lábala kejì ìbéèrè. Á wò wípé ẹni tó kú yìí, ǹjẹ́ nígbà tí Ramadan tán tó lálàáfíà, èyí tó jẹ gbèsè ẹnu Ramadan, ṣé àwọn àkókò yẹn tó san ó ra láre ni àbí kò tíì tó? Tó bẹ́ pàkókò yẹn ti tó ló ra láre, àwọn ọmọ ẹ̀ ó san fún un. Ká sọ pé nísìn èyàn dáwẹ̀ mẹ́ta ní Ramadan gẹ́gẹ́ bí àpèjúwe, ara rẹ̀ wá yá nínú Ramadan náà, àjọ kírun, àjọ ṣe gbogbo ẹ, nígbà tí ó doṣù kan lẹ́yìn ẹ̀ wọ́n gbọ́ pé ó kú, à wọ́n sanró àwẹ̀ bẹ́ẹ̀, níbi ó ti lálàáfíà tó lè fi san, àkókò sí wà. Àmọ́ tó bá jẹ́ wípé à ń kó nu Ramadan, ìjọ kejì ẹ̀ ló kú, kò sásìkò tó lè, kò lásìkò ńlẹ̀ tó lè fi san irú bẹ́ẹ̀, wọn ò ní san gbèsè àwẹ̀ bẹ́ẹ̀ fún.
Ìbéèrè kẹyìn tí ń bẹ lọ́dọ̀ wa ní ìlú wípé fanfà díẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́dọ̀ láàrin àwọn àfà tí a sì ń fẹ́ kẹ́ bá wa sọ sí nípa pé aago pàtó ni sàrí ń tàn, torí wípé ẹ rí wípé àwọn kàlẹ́dà kan bẹ tí wọ́n ń tẹ̀ tí wọ́n fi bí ìṣẹ́jú 10 kàn sí wípé imsak, ẹ mú àwẹ̀ láti ibẹ̀. Àwọn kan sì ń sọ fún wa wípé rárá o, ìrun pípè láàgbọ̀ náà, kódà bó o bá tẹ̀ gbé abọ́ lọ́wọ́ tó ń jẹ lọ́wọ́, parí abọ́ rẹ̀. Èwo ló jẹ́ ọ̀nà láàrin méjèèjì?
Naam, adúpẹ́ fọlọ́.
Akéyín nítorí bí ayé ṣe ń dàgbà sí ń jẹ́ kí àwọn nǹkan kan máa wọnú ẹ̀sìn láti fún Ìsìláàmù ní ìrọ̀rùn fi kún. Tí ẹ bá wáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bùsọ́ọ̀lù kọ́lá fi ń wo Kaaba o, ìràwọ̀, àpáta, òṣùpá ni wọ́n fi ń wo rìsí. Àmọ́ lẹ́ni tẹ́ pẹ̀lú a bá gbé bùsọ́ọ̀lù kalẹ̀ sí ungk wa, àwọn kìíní yẹn bá Ìsìláàmù ńlẹ̀ láti ran Ìsìláàmù lọ́wọ́ ni. Kódà mùsùlùmí ò mọ̀ wọ́n wípé aago fẹ̀ǹkátìrẹ̀ tá ń ka yẹn mùsùlùmí ló ṣe, ẹlòmíì mọ̀ kí bùsọ́ọ̀lù mùsùlùmí ló ṣe. Àwọn mùsùlùmí ṣe nǹkan púpọ̀ jàmá tó ṣe pé èdè tá a fi ń kẹ́kọ̀ọ́ yìí, ẹ̀kọ́ ẹ̀sìn yìí ni wọ́n fi kọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Ìpìlẹ̀ òun náà ni wípé ká gbọ́ pé wọ́n pè ń Ànábì ní dájúdájú Bìlálù ó pè ń o, ẹ máa jẹ, ẹ máa mu títí Abdullahi ọmọ Umu Maktum yóò fi pè ń, nítorí Abdullahi ọmọ Umu Maktum afọ́jú lòun.
Àbá tí ìdúyà.
Kò sì sí mẹ́rẹ̀ kíríkì báyìí ńgbà náà o, tẹ èèyàn lè wo sánmọ̀ dáadáa ńgbà náà o. Nísìnyí ojú èmi pẹ̀lú yín ti lẹ́ o, àti wo sánmọ̀ ní èèyàn mélòó tẹ kí ni a fi ń wo òṣùpá ní ìsìn, ṣe bá pàrẹ́ la fi ń wò tí wọ́n sì fà pàrẹ́ wo òṣùpá láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ká mọ̀ wípé ìpìlẹ̀ òun náà ni kí wọ́n pèrún. Tá a bá wá ráwọn ìgbìyànjú kan nítorí gbogbo àwọn ìgbìyànjú tá à ń rí tó ń tẹ̀ jáde yìí kì í ṣe pé lásán o, wọ́n ti gbogbo àwọn àyè kan tó jáyè ìmọ̀ àgbáyé. Ká má ṣàkàtàkìtì o, akatakiti ń bẹ fáwọn ẹlòmíì níbi ẹ̀sìn, níbi àìlágbọ̀yé. Ṣẹ́rí kàlàndí nínú kúrọ̀ ní kinní kan ní kinní kan ní àwọn èèyàn ṣiṣẹ́, ó yẹ ká kí wọn o láti fi facilitate táṣì fún wa. Nígbà tá a bá lè ṣe ti àlùfájàrí yẹn pé ìrun pípè ní agbára lé agogo náà, ẹ ṣe wá wà agogo náà, wọ́n máa ń sọ débi pé yóò kù díẹ̀ kálífàjàrí jáde náà sọ pé imsak, àwọn náà ìfẹ́ pé ká jẹun lọ́sàn-án. Bẹ́ẹ̀ náà ní tẹ́ bá fẹ́ ti ṣínú, wọ́n máa ń pọtí pé káwọn fi ìṣẹ́jú díẹ̀ kan pé òun ti gbọ́dọ̀ wọ̀ títí aago báyìí, káwá fi sago báyìí ká lò ó. Ó dáa púpọ̀, kò bá tọ̀hún jẹ́ lódiwọ̀n ìgbà tó bá ṣe pé imsak náà táwọn kọ láago kì í ṣe pé lẹ́yìn ìgbà tí wọ́n bá pè òun bó ṣe ni imsak fẹ́ wá. Ṣùgbọ́n tó bá pé imsak táwọn kọ lẹ́yìn ìgbà tó bá dáa lójú pálífàjà rí jáde ni, a jẹ́ pé tìhun lálò.
Láàrin ni ìbísàkì kan bẹ lọ́dọ̀ wọn bí kàlẹ́ndà kan bẹ àtọ̀ lọ́dọ̀ àwọn rèjísì kan fún wa ní ìṣẹ́jú 2 kan sí tó yá sí pé yàtọ̀ sáago tí wọ́n ń pè wọ́n, wọ́n á kọ aago òun pípè.
Aago òun pípè náà gbọ́dọ̀ dá sáré dúró, wọ́n gbọ́dọ̀ fi imsak sí.
Wọ́n fi ìṣẹ́jú 10 kan sí káago òun tó lù. Tẹ́ ẹ bá wo kàlẹ́ndà tí wọ́n ń tẹ̀ wá láti Zongo àti látàwọn kìíní yẹn, wọ́n á kọ ìmísàkì yẹn lọ́tọ̀, wọ́n á tẹ̀sẹ̀ wá kọ aago òun pípè.
Rárá, wọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn ń múrùjú dání. Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin pàfẹ́ pàlùfájàrí pẹ̀lú imsak? Àsìkò àlùfájàrí yẹn gẹ́gẹ́ ni imsak dúró.
Bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ tiwọn.
Rárá, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Wọ́n sọ pé tá a bá mú sí ẹnu òun pípè, àwọn èèyàn wọ́n mọ̀ jẹun kọjá aago òun. Ǹjẹ́ ká ti fún wọn ní ìṣẹ́jú 10 kan ti dáwẹ̀ dúró, kan ti dáwẹ̀ dúró?
Àwọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Anábì sọ fún wa sallallahu alayhi wa sallam, ó ní mazala ummati bi khairin ma akharu suhur wa ajjalu al-fitra. Anábì ní àwọn ìjọ mi ó máa bẹ pẹ̀lú oore ní gbogbo ìgbà lódiwọ̀n ìgbà tí wọ́n bá ń pẹ́ kán tó jẹ sàárì bùṣe, lódiwọ̀n ìgbà tí wọ́n bá tètè ń ṣinú. Rárá, eléyìí wọ́n má fi ṣe láti fi ṣe tẹ́bírí àmúkíf, ó kù díẹ̀ káàtó.
Torí tí àwa ti bá nìkan bá wọn fà wọ́n níjọ́ òní, àwọn rèjì ìwà kan fún wa ní ìṣẹ́jú kan sí wípé wọ́n ní hadisi pé ànábì jẹun kó tó di bí pé wọ́n pè wọ́n hamsina aya kó tó di bí pé wọ́n lọ pè wọ́n, wípé hamsina aya yẹn tá a bá sì wò tó bí ìṣẹ́jú 10.
Ìrun àkọ́kọ́ ni ohun tí wọ́n sọ yẹn nàbí ìrun kejì? Ìyẹn ni kọ́ lọ ṣe bá sọ wa. Kódà àdìsí kan wà tó pé tó bá pàlùfájàre tí wọ́n bá ti gbé nǹkan sẹ́nu kó mú tán ni àdìsí yẹn fẹsẹ̀ rinlẹ̀ o, pé ẹni tó ti ń jẹ nǹkan lásìkò tó pàlùfájàre kó máa wá mú nǹkan náà lọ títí kó ba délẹ̀ kó tó gbé kalẹ̀. Gbogbo àwọn eléyìí àdìsí yẹn fẹsẹ̀ rinlẹ̀ o. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run la fẹ́ sìn. Ànábì ní ẹ jẹ ẹ mu nígbà tí Bilal bá ti pèrun. Tẹ́ ẹ bá ti gbọ́ pé Abdullahi ọmọ Umu Maktum ó ti ń pèrun, ẹ̀dá jíjẹ mú dúró. Káwá sọ yìí pé nísì àdá jíjẹ mú dúró ní aago báyìí, wọ́n wá pèrun láago báyìí, a fẹ́ dorí àwọn mùsùlùmí rú ni o. Ẹ̀sìn náà yóò fẹ́ mẹ́ẹ̀. Mo fẹ́ kí a tún túnbẹ̀ wò dáadáa wa tí à ń ṣe gbìyànjú. Ọlọ́run san alẹ́ san rè. Ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀, kájọ tún àdìsí náà wò dáadáa Kí a jọ ní àwọn àgbọ́yé ẹ̀sìn náà ní gbogbo wa ń sáré fún. Ọlọ́run fi yé wa jù báyìí lọ.
Ọlọ́run kó wá san yín lẹ́san.
Àmín, àmín.
Lọ́la àsìkò àwa tí a tún máa ní ìpàdé lẹ́yìn eré yìí náà, kí Ọlọ́run wa kó fi àlùbáríkà sí.
Àmín,
àmín. Ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa nílé, orí ẹnì kọ̀ọ̀kan yóò máa lékún o.
Àmín.
Títí a tún fi máa pàdé nígbà míì, èmi àti àlàáfíà lámà bẹ̀. Assalamu alaikum.
Wa rahmatulahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،